Ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television, Ọdún Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìbà Gani Adams ti kìlọ̀ pé kí ọ̀rọ̀ ẹ̀sìn má dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àbúrò gún ẹ̀gbọ́n rẹ̀ pa nítorí ṣòkòtò àti ẹ̀wù. Felix ní Tinubu yóò yan àwọn èèyàn tó bá kájú ẹ̀ láti bá ṣiṣẹ́. Ìbà Gani Adams tí ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ti kìlọ̀ fún àwọn kan tí wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, ní pàtàkì jùlọ wàhálà tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ láàrin àwọn olóró àti àwọn mùsùlùmí lọ́sẹ̀ tó kọjá yìí. Gani Adams ní gbogbo ipá òun lòun yóò sà láti má ṣe jẹ́ kí èròǹgbà àwọn ẹni ibi wá sí ìmúṣẹ rárá nípa bí wọ́n ṣe fẹ́ yẹ̀yẹ́ Ilé Ifẹ̀ tí í ṣe orísun ilẹ̀ Yorùbá. Ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ní Ìbà Gani Adams ṣe ìkìlọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ àjọ̀dún òòṣà Elédùmarè tó wáyé ní agbègbè Àmúwò Ọ̀dọ̀fin ní ìpínlẹ̀ Èkó. Ó ní kò kí ń ṣe ohun tó dára rárá bí wọ́n ṣe fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ lórílẹ̀‐èdè yìí lápapọ̀. Lákòókò náà, ó rọ àwọn ọ̀dọ́ láti má ṣe jẹ́ kí àwọn èèyàn lò wọ́n fún ohun burúkú láti dá wàhálà tàbí ìjà ẹlẹ́sìn sílẹ̀, ní pàtàkì jùlọ ní ilẹ̀ Yorùbá. Ó ní kò yẹ kí àwọn ọ̀dọ́ gbà wọ́n láàyè láti lò wọ́n fún ohun burúkú rárá ní ìlú náà. Ìbà Gani Adams wá gbóríyìn fún ìgbésẹ̀ akin tí Ọọ̀ni Ilé Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì gbé lórí ọ̀rọ̀ náà, tó sì bomi pa iná wàhálà kó tó di ohun ńlá tí apá kò ní ká mọ́. Ìbà Gani Adams wá rọ àwọn ọmọ ẹgbẹ́ OPC láti lo àkókò ọdún Elédùmarè láti tọrọ ohun gbogbo tí wọ́n bá ń fẹ́ lọ́wọ́ rẹ̀. Àbúrò kan ló ti rán ẹ̀gbọ́n rẹ̀ lọ sọ́run alákejì nítorí ṣòkòtò àti ẹ̀wù. Halifa Hamza tó jẹ́ ọkùnrin ẹni 20 ọdún ló gún ẹ̀gbọ́n rẹ̀ Usman Hamza ní scissors tí wọ́n fi ń gé aṣọ, tí ẹ̀gbọ́n rẹ̀ ṣe bẹ́ẹ̀ gbọ̀nà ọ̀run alákejì lọ lójijì. Ní ìpínlẹ̀ Kánò, níjọba ìbílẹ̀ Dala lágbègbè Kuna ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 7 oṣù kẹrin ọdún 2023. A gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé látàrí àríyànjiyàn tó wáyé láàrin àwọn méjèèjì lórí aṣọ. Àwọn kan ní nítorí ológbò ni wọ́n ṣe ń bá ara wọn jà, ṣùgbọ́n bàbá ọmọ náà ní irọ́ tó jìnnà sí òótọ́ ni. Ó ní ìjà bẹ́ sílẹ̀ láàrin wọn nítorí pé àbúrò wọ ṣòkòtò àtẹ̀wù ẹ̀gbọ́n rẹ̀ ni. Bàbá wọn ní lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀, ó ní èyí tó jẹ́ ẹ̀gbọ́n tó di olóògbé ló gbé ọ̀kadà òun láti lọ sọ fáwọn ọ̀rẹ́ pé àwọn ti ṣètò oúnjẹ tí àwọn èèyàn yóò fi ṣínu àwẹ̀ kí wọ́n wá jẹun ní ilé àwọn. Bó ṣe dé lórí aṣọ tí àbúrò rẹ̀ wọ̀ ló bá béèrè pé kí ló tó ṣe wọ aṣọ òun. Ibẹ̀ ni wàhálà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Àbúrò sá wọlé, ó mú scissors, ó sì fi gún ẹ̀gbọ́n rẹ̀ níbi gbáyà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Usman ṣubú tó sì dágbére fáyé. Agbẹnusọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano, SP Abdullahi Haruna Kiyawa, ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà ní pẹrẹu báyìí. Ọ̀gbẹ́ni Nicholas Felix ti sọ pé àwọn ẹni tó bá kúnjú òṣùwọ̀n dáadáa nìkan ni ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí yóò sì gba ọ̀pá àṣẹ lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí, yóò yàn sí ipò nínú ìjọba rẹ̀. Felix ṣe ọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ 4 oṣù kẹrin ọdún yìí ní ìlú Èkó lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ní wo pé tí ọmọ ẹgbẹ́ kan lè yàn kó tó yàn wọ́n sí ipò nínú ìjọba rẹ̀. Níwọ̀n ìgbà tó bá ti kúnjú òṣùwọ̀n dáadáa, ẹgbẹ́ yòówù kó ti wá kò ní ṣe, nítorí pé ìlọsíwájú orílẹ̀-èdè yìí gan ló jẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lógún ju ohunkóhun lọ. Ọ̀gbẹ́ni Nicholas Felix ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kì í ṣe ẹ̀dá kan tó máa ń fi dúdú pe funfun rárá o. Ó dájú pé gbogbo ẹni tó bá kújú òṣùwọ̀n dáadáa ni yóò yàn sí ipò nínú ìṣèjọba rẹ̀. Ìbá má jẹ́ olóṣèlú ọmọ ẹgbẹ́ wọn, ṣùgbọ́n tó bá ti ká ojú ẹ̀, wọn ò bá ṣiṣẹ́ papọ̀. Ohun tó ṣe pàtàkì báyìí ni pé kí àwọn ọmọ ilẹ̀ yìí fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ tuntun náà kí ìjọba lè ṣe é ṣe fún dáadáa. Ó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pàápàá ti nawọ́ ìfẹ́ sáwọn olóṣèlú gbogbo tí wọ́n pàdánù ìdíje náà pé kí wọ́n yéé gba ọ̀tẹ̀ láàyè, tó sì ní kí wọ́n pawọ́pọ̀ kí àwọn jọ ṣiṣẹ́ papọ̀ nínú ìṣèjọba ọ̀hún. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìbà Gani Adams kìlọ̀ pé kí ọ̀rọ̀ ẹ̀sìn má dá wàhálà sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àbúrò gún ẹ̀gbọ́n rẹ̀ pa nítorí ṣòkòtò àti ẹ̀wù. Felix ní Tinubu yóò yan àwọn èèyàn tó bá kájú ẹ̀ láti bá ṣiṣẹ́. Àríjì báyìí lọ lórí ìròyìn wa tí ò ní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélérè.